Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Mọ́ oh.
Gangan gidi gẹ́gẹ́. Ah, tó pa ni. Ẹ káàsán o. Mo gbèdé, mo gbèdé, mo gbèdé. Mo mú ròyìn ayọ̀ wá o. Àtúgbèdè ẹ àgbèdè, àgbèdè, àgbèdè. Amúròyìn ayọ̀ wá o. Àtúgbèdè gbà. Ẹ káàsán, ẹ bá mi share ètò yìí. Mo fẹ́ fún yín ní ringtone tí mo máa lò ní ọdún yìí. Àwa analyse ringtone yẹn, a máa analyse ringtone yẹn. Fracas zone leléyìí. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá wà bí báyìí, tó bá jó ní church ní, ẹ bá wa sún sẹ́gbẹ̀ẹ́ kan. Ṣóyè yín? Fracas zone náà ń gbé bí ní fracas zone tí wọ́n dẹ̀ ń pe bíbá ìsáwàwà yìí. À ń ṣe oríire, à ń gbàdúrà, à ń gbàgbà àdúrà, àgbàṣe àdúrà. Èpè àdúrà náà ni, negative èpè ni wọ́n dẹ̀ máa ń gbà náà nínú church. Tẹ́ bá ní kí àwọn ọ̀tá yín kú, ọ̀tá ìdílé ìyá, ọ̀tá ìdílé bàbá, ẹ jọ̀ọ́, ṣé àwọn ọ̀tá yẹn, ṣé ẹran ni wọ́n ni, àbí màálù, àbí ajá? Ṣèbí èèyàn náà ni wọ́n. Tẹ́ bá dẹ̀ believe pé ẹ̀yin tẹ́ wà lórí ètò yìí, tí mo bá ń sọ̀rọ̀, tí àwọn pásítọ̀ yín àti pásítọ̀ mi, pé wọ́n máa drag pásítọ̀ mi, ẹ̀ẹ́dẹ̀ láìpẹ́ ẹ wà capas, ẹ lọ sí orí platform pásítọ̀ mi, prophet mi, kẹ́ ló máa wàásù ń bẹ̀. Adébímpé Aláṣọ Àdúrà, Fọlámadé Aláṣọ Àdúrà initiative náà pé bí Adébímpé Aláṣọ Àdúrà ló ní, òun ni atọ́kùn ètò yìí. Iṣẹ́ tí Olúwa rán mi, òun lèmi ṣe. Mò ń gba àwọn obìnrin kúrò nínú ìdè, mò ń ran àwọn obìnrin lọ́wọ́ irrespective of nǹkan tẹ́ bá ń ṣe. Àwọn ò ní group, ṣùgbọ́n a ní Ọlọ́run. Ọlọ́run ní group wa. Àwọn tí èmi ràn lọ́wọ́, tí wọ́n bá wá síbí, wọ́n bẹ̀rẹ̀ kúrò níbí. Ṣóyè yín bẹ́ẹ̀ yẹn? A ti ran ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lọ́wọ́ ní ibí báyìí. Kò dìgbà tí èèyàn bá gbé microphone dání, tí mo gbé Bible dání, kí n tó máa ṣiṣẹ́ Olúwa. Ara iṣẹ́ Olúwa lélẹ́yìí. Tí wọ́n bá ṣépè fún ọmọ mi, kí n dá padà fún ọ, back to sender ni náà ń perú ẹ̀. Tí ò bá tẹ́ yín lọ́rùn, ẹ kúrò níbí. Gbogbo ẹ̀yin tí ẹ bá wá tribe sí wípé, "Ah, Prophet Ojo, wọ́n máa drag Prophet Ojo torí nǹkan tó ń ṣe," èpè ni máa fún yín. Ẹ kúrò níbí, kẹwàá capas. Wọ́n ní platform wọn, ọmọ ìjọ wọn ni mo jẹ́, bàbá mi náà jẹ́. Iṣẹ́ tèmi ń ṣe leléyìí. Ṣó yẹ yín bẹ́ẹ̀ yẹn? Otherwise, we are cool together. So aṣọ tí mo wọ̀ yìí, Ayọ̀ Pretty lónìí, àti orí àti gèlè, Ayọ̀ Pretty ni. Ẹ̀ṣá mọ́nì ló bá dé. Ẹ lọ sọ́dọ̀ Ayọ̀ Pretty, Facebook handle ẹ̀, Ayọ̀ Pretty náà ló ń jẹ́. Aṣọ ẹ̀ worship gan ni. Tó máa tún ṣe show lọ́la, máa wọ èyí tí n bá wọ̀ lọ sí church tàbí èyí tí ó yẹ kẹ́ lè wọ̀ lọ sí church, màá tún fi showcase ẹ̀. Adébímpé Aláṣọ Àdúrà lórúkọ tèmi. Màá fún yín ní ringtone mi tí mo máa máa lò ní yíyá yìí, ká tó wá máa analyse. Gbogbo ẹni tẹ́wàá bí, mo dúpẹ́ lọ́wọ́ yín, mo kí yín ní ọlọ́kan òjọ̀kan. Ẹ jẹ́ kí n gbé ringtone yẹn sí ká tó máa bá ètò lọ. Àwa analyse ringtone yìí o.
Hello, ma. Oh, Jesus. Mo ní láti wá sọ fún yín. Ẹ jọ̀ọ́, ẹ tètè come back fún mi, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Bí mo ṣe wà yìí, I'm getting látàná, mo lè sùn. Agent mi pè mí lánàá, ṣó ti yé yín sìn. Wọ́n sọ fún mi pé.
Tó bá di Monday, customer bẹ̀rẹ̀ sí ní gba £185 lọ́wọ́ mi fún container mi tó wọ demurrage. Container mi dé sínú UK láti 2 weeks ago, but owó tí màá fi clear ní 6,780. Mo ní ju 2,000 lọ because owó yẹn bá owó ọjà mi jẹ́. Mo ní láti máa gbé ọjà mi wá. Ṣó ti yé yín sìn? 2,000 nìkan ló wà lọ́wọ́ mi. Now kìíní yẹn máa wọ demurrage. I'm tired. Mo ti sọ yín mo ó ti máa ṣe ní kò yín sìn. Wọ́n ti release container yẹn láti bí 2 weeks ago tó ti dé ni wọ́n ti release ẹ̀. Ó sì ní lówó tí máa fi clear gbogbo owó. All the money total is 6,780. £2,000 péré ni mo ní. And tó bá di Monday, customer máa gba £185 lọ́wọ́ mi every blessed day ni wọ́n ti rí owó yẹn. Mo ti fẹ́ ẹ jọ̀ọ́, ṣàánú fún mi, ẹ jọ̀ọ́. Mo ní anybody tí wọ́n lè ràn mí lọ́wọ́ fún financial. Mi lé anybody rárá. Ó ti sú mi, ó ti sú mi, ó ti sú mi gan-an, ó ti sú mi.
Ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ kúrọ̀lẹ́ ní gbogbo ibi tí ẹ bá ti ń wò mí. Orúkọ mi ò yí padà, Adébímpé Aláṣọ Àdúrà lórúkọ mi. Ẹ káàsán o, mo kí yín. Arámidé Mádégún, mo kí yín. Mo fẹ́ dárúkọ gbogbo ẹ̀yin tí mo rí ní bíbá yìí ni o, gbogbo orúkọ yẹn ti sá lọ. Olúwa Fúnmiláyọ̀ Deborah George, mo kí yín. Precious Gold, mo kí yín. Gíwá Olúṣẹ́gun, mo kí yín. Ah, àwọn orúkọ yẹn ti sá lọ. Mercy Adéníran, mo kí yín. Ọládòyìn Agboola, mo kí yín. Tọ́lá Àjàyí Òdòkò, mo kí yín. Ṣẹ́gun Gíwá, mo kí yín o. God bless you àti gbogbo ẹ̀yin tẹ́ join. Ẹ lè má gbọ́ voice note yẹn, màá tún tún play dáadáa fún yín. Voice note tẹ́ gbọ́ yẹn òun ni voice note tí among all the voice notes tó send sí mi. This voice note, a máa máa play ẹ̀ díẹ̀díẹ̀ nítorí pé voice note ẹni tí ó pélé yẹn òun ni à pè ní Bísí Wellington, tí gbogbo èèyàn mọ̀ sí Gbépósí, a dẹ̀ tún mọ̀ sí wẹ́dà, a mọ̀ sí àṣàmẹ́gun àṣàmẹ́ran, a mọ̀ sí olórí burúkú ọmọ àlè, a mọ̀ sí ẹni tí èpè ń jà, ẹni tí ò níran. Now, mo fẹ́ analyse voice note yẹn fún yín. Ẹ tún gbọ́ lẹ́ẹ̀kan sí o, torí nígbà tó gbọ́, ṣe mọ̀ pé wọ́n máa guide ara wọn, but eléyìí Ọlọ́run dídì mú wá fún mi, ó jẹ́ kí n mọ irú èèyàn tó jẹ́. Voice note yìí òun ló fa gbogbo wàhálà tó ń lọ ní orí afẹ́fẹ́ pẹ̀lú òun àti Lizzy Anjorin, pẹ̀lú òun àti ẹni tìbí, pẹ̀lú òun àti tèmi. Torí ẹni tìbí yẹn, mi ní dárúkọ ẹ̀ nítorí pé show tí mo ṣe fún kò tí respond, ṣùgbọ́n tó bá ti respond fún show yẹn, màá wá dárúkọ ẹ̀. But torí pé kò tí respond fún, ṣe mọ̀, èèyàn náà, respect is reciprocal. Káàbà dẹ̀ fẹ́ jà, ó respect mi ni ò ṣe tí respond. Ó respect mi, fi pé respect mi, bóyá kò dẹ̀ tí ní àwọn weapons, kò tí gather àwọn weapons ẹ̀ tó máa fi respond ni, but mo sì gbé àti pé respect mi. So ẹ̀dẹ̀ tí mo rí èèyàn tí mo jẹ́ pé tí bá ti tó bá jù sí mi, jù sí mi, tàbí tí bá sọ pé nǹkan bí mi inú tí mo ti fún ẹ, tó ò dẹ̀ padà wá, mi ò ní wá fún ẹ àfi tó bá tún padà wá. Ṣùgbọ́n olórí burúkú ọmọ Bísí Wellington, voice note tó jù sí mi, èyí kan á ti gbọ́, nítorí pé ara ẹ̀ wá gbọ̀n ṣìṣìṣìṣìṣìṣì nígbà tó ti ṣe bó. Voice note yìí, ó send ẹ̀ sí mi. Mo ń bọ̀. Mo fẹ́ ká ẹ rí date tó send ẹ̀ sí mi.
Gbogbo nǹkan ló ti delete, ẹ má worry, but mi ò mind. Ọ̀sẹ̀ àpò kò lè delete. Èmi ti forward ẹ̀ lánàá yẹn báyìí, tó tún ti gbé jáde, tó tún torí pé olórí burúkú ni. Torí mo ti ṣe show kan, mo ṣe show lọ́ndì 31st, mo sọ pé àìmí àti Yínká a máa ń sọ̀rọ̀ gan-an, èmi àti Yínká TNT a máa ń sọ̀rọ̀ gan-an. Nífà mi lè ṣe kí n má bá sọ̀rọ̀ ẹ̀mẹrin lójúmọ́, ẹ̀mẹrùn-ún. Ọ̀rọ̀ bí iṣẹ́ là ń sọ, ọ̀rọ̀ nursing wa la máa ń sọ jù, you understand? A máa ń compare notes. Gbogbo èèyàn ló mọ̀ ẹ́ pé ibi tó ti ń ṣiṣẹ́ àti ibi tí mo ti ń ṣiṣẹ́, ó kàn fẹ́ jọra. Although private lèmi ń bá ṣiṣẹ́, private company ni mò ń bá ṣiṣẹ́, òun bá government company ṣiṣẹ́. So a máa kàn compare notes lẹ́ẹ̀kọ̀ọ̀kan àti àwọn nǹkan míì. As a senior colleague sí Yínká, ó máa ń béèrè àwọn nǹkan míì lọ́wọ́ mi, ṣe gbáṣẹ́ kòkó bàbá ṣàṣùn, àwọn nǹkan tí ò bá yé tó dẹ̀ fẹ́ take critical decision on the spot. Mo máa ń wà fún yìí. Many people ló máa ń pè mí, kọ́ tó ṣe máa ń pè mí kí wọ́n mọ̀ pé phone mi is on 24/7, and because I value communication. So torí pé mo ti sọ yẹn, ló bá sọ, ló bá assume, ló bá title show yẹn lánàá. Mi bá má ṣe show yìí, ló bá title show yẹn lánàá pé ṣé Yínká, pé voice note tí olórí burúkú ìyá òun, ìyá ẹ̀ Táíwò tó kú sí gọ́tà, tó gbé fún Yínká TNT nìyẹn, nítorí pé ó fẹ́ kán bully Yínká TNT. Àwọn wo gan tiẹ̀ làwọn tá à ń pè ní bully gan? Àwọn wo ló ń bully èèyàn gan? Ṣé olórí burúkú Tòkunbọ̀ àtàwọn team ẹ̀, àwọn tó yẹ pé lánàá tí mo ẹ̀yin tí ẹ̀ bá wọ́n ṣe, mo stream show Tòkunbọ̀ lọ lánàá, ó rẹ̀ mí, mo sùn lọ, mo ti ẹ̀ ń hanrun gidi níbẹ̀. But ìgbà tí olólùfẹ́ mi kan pè mí pé, "Ah, yéyé, ah, ẹ máa ti sùn lẹ́ máa hanrun." Ah, mo ní ó dáa, mo bá pa show yẹn, mo bá ní kí n the freshen up, kí n sùn. Nígbà tí bá freshen up, tójú mi dá wáyé ni mo pè wọnú show Tòkunbọ̀. Mo mú Tòkunbọ̀ sáré kàbàkàbà láti òkè, kéèyàn kúrò nínú yàrá ẹ̀ látòkè, ó sá lọ sínú mọ́tò ẹ̀ níta, ló bá bẹ̀rẹ̀ sí ní ṣe, "Ee, Mercedes, ee, Mercedes." Ṣé gbogbo wa la máa ra Mercedes ni? Mo ní mi ra Mercedes, ẹ jẹ́ ẹ máa lo Ford Focus mi 2012 tó bá ti ń gbé mi from one point to another. Mo pè é, mo dẹ̀ béèrè àwọn question kan lọ́wọ́ ẹ̀, kò sí ìtó lè answer ń bẹ̀. Mo dẹ̀ fún lépè. Kí ló dé tí ń pè mí open, èmi open fóònù mi, ó wà accessible sí ìwọ olórí burúkú Tòkunbọ̀, ọmọ àlè játijàti? Tí ẹ bá ti lè báyàn sọ̀rọ̀, tí ọ̀rọ̀ téèyàn bá sọ sí yín tó bá dùn yín, tí ẹ bá ní nǹkan kan tẹ máa fi báyàn jà, wọn lẹ máa sọ pé "I block you" yẹn lórí fóònù. I don't block people on my phone. Bísí Wellington, ó wà ń ṣíṣí lẹ̀ bó ṣe wà yẹn. Màá fi date ọjọ́ tó send kíní yẹn hàn yín kí má so 17th, ẹ lè má rí torí mò ń charge àwọn fóònù mi dẹ̀ fẹ́. 17th of December of June.
Hello, ma. Oh, Jesus. Mo ní láti máa sọ fún yín. Ẹ jọ̀ọ́, ẹ tètè come back fún mi, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Bí mo ṣe wà yìí, I'm getting látàná, mo lè sùn. Agent mi pè mí lánàá, ṣó ti yẹ yín sìn. Wọ́n sọ fún mi pé tó bá di Monday, customer bẹ̀rẹ̀ sí ní gba £185 lọ́wọ́ mi fún container mi tó wọ demurrage. Container mi dé sínú UK láti 2 weeks ago.
Ní container.
But owó tí màá fi clear ní 6,780.
Irọ́ ló ń pa. Olè.
Mo ní ju 2,000.
Scammer.
Because owó yẹn bá owó ọjà mi jẹ́. Mo ní láti máa gbé ọjà mi wọ̀. Ṣó ti yẹ yín sìn? Two thousand nìkan ló wà lọ́wọ́ mi.
Kò yé mi o. Kò yé mi.
Now kìíní yẹn máa wọ demurrage. I'm tired.
Ó ń pẹ́. One, mo fi date yẹn hàn yín, 17th of June 2024.
Wọ́n nà ẹ́ bíi bàrà, wọ́n nà ẹ́, wọ́n ṣá ẹ méegun, wọ́n nà ẹ́, wọ́n bà yí ẹ jẹ́, wọ́n fún ẹ ní ìlà. Mo wá ọ, wá ọ, wá ọ, wá ọ, àṣẹ ní ìlò wà, mi ò fẹ́ báwọn. Wọ́n fa bàmú sí ẹ lójú ní 4th of July or sometimes July 2023. It was exactly 11 months and some days tí wọ́n ti nà ẹ́, tó o ti ń tọrọ bárà kiri. Ó wá wá síwájú mi as a single mother. Mo ti bá lọ sí court lẹ́ẹ̀mejì. Mo bẹ̀rẹ̀ sí ní tẹ̀lé lọ sí court láti March 20 ni mo ti ń tẹ̀lé lọ sí court. Mi ò gbowó lọ́wọ́ ọmọ àlè yìí. Bolton ni mò ń gbé, Woolwich ni ìwọ ń gbé, Orpington, Bromley láti ń lọ sí court. Ìwọ tó bá mọ United Kingdom dáadáa, tó dẹ̀ mọ England, wàá mọ̀ pé North ni wọ́n ń pè ibi tí mo wà yìí. Àwọn kan ń pè ní North West níbi tí mò ń gbé. Ìwọ ń gbé ní South East, South, North West and North East of England lèmi ń gbé. Ìwọ ń gbé ní South East of London. London is just a city, a big city in England, and is the capital of England. Ibẹ̀ ni wọ́n ń gbé. Èmi ń gbé ní North East of England. Yet máa kúrò ní ilé mi, máa wá sí London, to and fro on Virgin train is 110 tí n bá rà á 2 weeks before. But tí n bá rà á that same or 3 days to that plane, mo máa rà á gbà mí ní 145. Màá ra train yẹn so that tí n bá lọ láàárọ̀, wọ́n á ní 10 ní first time tí mo máa lọ. Mo láti mo lọ lálẹ́ a day before, mo sùn sílé àbúrò mi, right? 10 ní court máa ń bẹ̀rẹ̀. The first day nìkan ní court yẹn bẹ̀rẹ̀ ní 12. A ti wò ó, wà á ti send ẹ̀ sí mi. Ìgbà yìí báyìí ní court máa bẹ̀rẹ̀ o. Ìgbà yìí báyìí a lè má rí kó jẹ́ pé àárọ̀ ọjọ́ yẹn máa ti dé London, máa ti dé court ní 10 yẹn. Wọ́n ṣẹ̀ṣẹ̀ máa gbé síta, wọ́n á wá gbé court proceeding máa bẹ̀rẹ̀ ní 2. Mo ti lè ra ticket mi for 4, 5. A ní kúrò ní court. Ṣé court tó bá bẹ̀rẹ̀ ní 2, wọn ò tún ní ṣe ká tó dé, kí n tó dé ibi tí màá ti wọ train, train mi ti lọ. Mo gbọ́dọ̀ at least. So àwọn on two occasions bẹ́ẹ̀ yẹn ló ṣẹlẹ̀, tó jẹ́ pé ìgbà yẹn ni màá wá mú night bus, màá wá mú night bus tí mo máa wọ̀ ní 12, tó máa wá dé Bolton ní 8 o'clock àárọ̀ ọjọ́ kejì. Owó mi ni mò ń ná, mi ò gbowó lọ́wọ́ ẹ̀. Ọmọ mi tó lórí burúkú kan ṣe pé, ah, ee, ó ga o, ọmọ ẹ̀, ah, ó wà ga o, Lizzy Anjorin ló ránṣẹ́. Bẹ́ẹ̀ ni, nǹkan tí bá ní tí mo lè fi support wọn, òun náà ni time. Ẹni tó bá support mi pẹ̀lú time, tó bá support mi pẹ̀lú time, mo prefer ẹ ju pé kó support mi pẹ̀lú money. Tí bá ń ṣe nǹkan, tí bá ní mò ń ṣe birthday or kìíní kan, mo bó tiẹ̀ ṣe ju sitting room mi ni mo ti ń ṣe, tí gbogbo yín tẹ́ bá ní ẹ support mi pẹ̀lú owó tí ò sẹ́yẹ tó wá, òun náà ṣe máa ń sọ nígbà míì wípé ènìyàn bóni lára já aṣọ lọ, ènìyàn láṣọ iyì mi tí mo fi ń bora. Òun ló lọ sunkún bá Lizzy Anjorin. Ṣé mi wá ní mọ̀ nǹkan tó ń lọ ní kóòtù? Because àwọn ọlọ́pàá advice ẹ̀ pé kó má tí wá sí court, but àwọn family ẹ̀, àwọn friends and family, they can come and listen to the court proceedings.
So that wọ́n á lè fún ní feedback. Àwọn ọlọ́pàá náà máa fún ní feedback o. Wọ́n á lè fún ní feedback, wọ́n á lè fún ní disposition of the suspected defendant. Ṣó wà remorseful ni àbí kò wà remorseful? Wọ́n á lè describe the atmosphere of the court. Inú gallery la máa wà. Òun ló lọ sunkún bá Lizzy Anjorin, tí Lizzy Anjorin tó ṣe wá sọ pé, "Mummy, nǹkan tẹ́lẹ̀ fi support mi ni." Òun fúnra rẹ̀ gan-an ó ti pè mí náà rí pé kí n jọ kí n wá lọ bá òun witness. Another case entirely nìyí o, pé kí n jọ kí n wá lọ bá òun witness ní court yẹn, pé proceedings ń lọ ń bẹ̀, kí n wá lọ bá òun witness ní court yẹn. But unfortunately, bó ṣe máa ń ṣe nìyẹn. Unfortunately, mi ò wà available ní date yẹn, nítorí pé ní month yẹn náà, èmi náà owó sáfẹ́rẹ́ lọ́wọ́ mi, so mo ń ṣe extra, you understand? So owó ara mi ni mo fi ń travel, owó ara mi ni màá fi jẹun, owó ara mi ni mo fi ń ṣe gbogbo nǹkan tí mò ń ṣe, and that is what is called support. Tó bá jẹ́ pé nǹkan tí mo lè fi support nìyẹn. Woman kan l'Amẹ́ríkà, ó rí akitiyan mi, ó rí bí mo ṣe ń ṣe. Ọjọ́ yẹn, night bus ni mo fẹ́ wá gbé nígbà tó yẹ pé mo ti miss train mi. Day train ni màá rà, ni mo gbọ́dọ̀ ṣiṣẹ́ níjọ́ kejì náà, at least kí n fi relax. Ẹ má bínú síbẹ̀ yẹn bá tó bá mi, èmi ni mo ẹsẹ̀ mi ló gbà. So woman yẹn ló wá send $100. $100 yẹn, wọ́n fi ṣe £75. Ló wá ní pẹ̀lú note pé kí Bísí kó jọ kó bá òun fún mummy Adébímpé o, pé effort wọn yẹn, ah, àbíamọ ni obìnrin yẹn o, kó òun fi support. Ah, ẹ bá gbégbá wá síbi pé come and donate mu, èmi ni mò ń ṣe. So ńgbà tóbìnrin yẹn tó dẹ̀ rí bẹ́ẹ̀, tọ́lọ́run fi sọ́kàn ẹ̀ bẹ́ẹ̀, so £75 yẹn tí ò tó owó train ticket mi. Mo dúpẹ́ lọ́wọ́ yín o, ẹni yẹn, mo dúpẹ́ lọ́wọ́ yín gidi gan. Mo adẹ̀tíjọ́ sọ̀rọ̀ one on one, but kò tó owó trip kan. Nǹkan tí mò ń try àti sọ nìyẹn tí mò ń ṣe fún ọmọ olórí burúkú, ọmọ òṣì, ọmọ àdánù yìí, ọmọ tó jẹ́ yí pé mo ti bí dànù, mo ti bí dànù. Ọmọ 1983 ni wèrè yìí o. 1980 ni mo bẹ̀rẹ̀ sí ní ṣe period mi o, at the age of 14. Mo bí ọmọ olórí burúkú, mo ti bí o, mo ti bí dànù. Ìgbẹ́ ìdí mi ni, ṣùgbọ́n tó bá ti tọ kámẹ́rà tó ń ranjú tó ṣe báyìí, ayé ti bọ́ sọ́wọ́ wọn. Scammer lọmọdé yìí. Pẹ̀lú gbogbo nǹkan tí mo ṣe fún ẹ yẹn, o tún fẹ́ wá scam mi after 11 months tí wọ́n ti nà ẹ́, tó tí mo dẹ̀ ti ń ṣe fún ẹ, o tún wá fẹ́ scam mi pẹ̀lú ọ̀ràn jọjọ voice note. Ẹ gbọ́.
Hello, ma. Oh, Jesus.
Oh Jesus.
Mo ní láti máa sọ fún yín. Ẹ jọ̀ọ́, ẹ tètè come back fún mi, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Bí mo ṣe wà yìí, I'm getting látàná, mo lè sùn. Agent mi pè mí lánàá, ṣe ti yẹ̀yìn sìn.
Ẹ jọ̀ọ́, àtàná ò lè sùn. Mi ò ní intention láti wá play voice note yìí. Tí wọ́n bá ṣe rere, ara kì í wá yá ọ. Òun ló kọ́kọ́ play ẹ̀, òun ló ti ń play ẹ̀ látànà kémi tó wá play ẹ̀ lónìí. Nígbà tí ó ti ń bú mi, ó ti ń bú mi sìn, kì í ṣe ọ̀rọ̀ ọ̀sẹ̀ 3 tó ti ń bú mi. All control sub. Ìgbà tó yá, ó bẹ̀rẹ̀. Ìgbà tó yá, ó recruit girl kan láti Nàìjíríà. Tí yẹn bá ti jí láàárọ̀ báyìí, èpè ló máa ń fún olórí burúkú Bísí Wellington àtìyẹ́ àtàwọn ẹ̀gbọ́n ẹ̀ àtìyẹ́ ẹ̀ Táíwò lọ́nà ọ̀run, àbí ibikíbi tí Táíwò bá wà tó ti lọ, tó ti ń mu kí pé wèrè nìyá ẹ̀. Sọ ọmọ tí wèrè bá bí, báwo lẹ ṣe rò pé ó máa rí? Àbí síwín ni? Tẹ bá gbọ́ bí síwín, èyí tó ń jẹ́ bẹ́ẹ̀ ni. Ọmọ yìí, ó ní Ìwọ ti ra ilé lẹ́kọ̀ọ́, ó ní olówó ni ẹ́, ó ń gbé jàrá kan sọ́rùn tó dé bíbá ìgbàǹkù tí orí tó báyìí wà ń bẹ gbàǹgbà tó ń pè ní gold. Ẹ lè rí èmi tàbí àwọn ọmọ mi ká bọ́ sí orí afẹ́fẹ́ tàbí ká send irú voice note yìí sí ìyàn. Ọlọ́run ò ní jẹ́ mi ìdẹ̀gbàdúrà ẹ̀ fún ìkọ̀kan nínú ẹ̀yin tẹ̀ ń wò mí. Olórí burúkú, ọmọ òṣì, ọmọ ìrankíran, ọmọ àtọ̀húnrìnwá sídẹ̀mádé, ọmọ òṣì, òun ló lè ṣerú ẹ̀. Níjọ́ tí mo ṣe antecedent ẹ̀, àtìgbà yẹn làyẹ̀ ẹ̀ ti ń já. Àtìgbà yẹn, what do you mean by Lizzy is a scam? Will you rewrite it or I block you? Torí mi mọ̀ nǹkan bóyá o fẹ́ sọ pé she's scamming Lizzy ní Bọ́lá rẹ̀. Are you an hater or something? I will block you and I will unblock you if you don't. One, two, three, tó bá ti change kìíní ẹ̀yà jẹ́ pé hater ni. Okay, hater ni. Jẹ́ n block ẹ̀ láti bí. Má worry, má block ẹ̀ láti bí báyìí. Alright, ah, ó ti gbé lọ, ó ti sá lọ. Oh, mo fẹ́ sọ bẹ́ẹ̀ pé Bọ́lá, Bọ́lá yìí, ààrẹ mo máa ń rí bí dáadáa. Nǹkan tó ní nǹkan tó fẹ́ kọ bí sì ṣe scam ló fẹ́ sọ. So pẹ̀lú gbogbo bí mo ṣe ń ṣe fún ẹ, you still want to scam me. Ó gbé yàrá sọ́rùn, ó ṣe mi ò lè ṣe rí ilé tí mo wà nínú ẹ̀ yìí, bí mo ṣe rent ẹ̀ tó, bí mo ṣe rent ẹ̀ tó, bí mo ṣe rent ilé yìí tó, torí pé olórí burúkú Tòkunbọ̀, ọmọ òṣì, ọmọ òfò, ọmọ àdánù, ẹni àìjírí, ẹni àìjíkò, olórí gbogbo ilé tó wà ní United Kingdom yìí. Ṣùgbọ́n mi ò rent ilé yìí lọ́wọ́ ẹ̀, ọ̀dọ̀ ẹlòmíì bẹ́ẹ̀. Ó ṣe ọkọ mi, mummy, don't block him. Mo ti rí bẹ́ẹ̀, ó ti change ẹ̀, ó ti change ẹ̀. Mo náà sọ pé Bọ́lá rẹ̀ èèyàn mi ni, but ìgbà tí, so it's not an hater. Ẹ ṣé, thank you for fighting for him. I love you all. Èmi náà sọ pé mo máa ń rí Bọ́lá is there, mo máa ń rí dáadáa, so that's why pé, ah, bó lè ṣàpò tún lè jẹ́ lómi, òun nìkan kọ́ ló jẹ́ Bọ́lá rẹ̀. Okay, I've seen you, my dear. God bless you. Now, bí mo ṣe wá ń ṣe fún ẹ tó, ẹ lè nínú ilé yìí, ìgbà tí mo fẹ́ ra ilé yìí, tí mo fẹ́ ra ilé yìí, mo ti fi gold hàn yín rí. 2023 ni mo rà, àgbà tí mo bí Gideon. Mo kó ìwọ̀nba pẹ́tẹ́ mẹ́ta ṣàwòrò idẹ tí mo ní, òun ni mo fi kún owó yìí, yàtọ̀ sówó tí àwọn friends and family tán fún mi tí mo fi ra ilé yìí. Mo dẹ̀ sáré ṣiṣẹ́ tí mo lọ fi gba owó mi. Wọ́n máa ń pè lọ́dọ̀ wa ń bí ni pé wọ́n pawn gold. When you say you have gold, you have diamonds, they are supposed to be like something that you will use is money. And when you need money, tẹ́ bá need owó during the raining day, you can go and pawn them. Ibi báyìí, we have the opportunity to pawn them. Ní Nigeria, ó lè má sí opportunity to pawn them, but in Nigeria you can take them and go and sell them. So there is níbí báyìí, owó tó máa gbà tó máa fi pawn ẹ̀ àtowó tó máa gbà tó máa tẹ́tẹ́tẹ́ fẹ́ tà outright, ó yàtọ̀ síra. For example, if you have, as of today, if you have 30 grams of gold, 30 grams of gold, mi ní 300 yìí o, mi ò dẹ̀ ní 30 kilo, 30 grams of gold, ní agbára Ọlọ́run, èyí tí mo wọ̀ yìí sọ́rùn yìí, chain yìí àti pendant ẹ̀ yìí, wọ́n weigh 14 grams. So that means pé tí n bá wọ chain yìí méjì.